Everybody come and sit down.
It's baby.
We must learn a lesson.
You only you waka come.
Àyìndé Ògún, bẹ́ẹ̀ bá yálẹ̀ ẹ̀dá ohun burúkú a máa yọ ọ̀rú wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi. Àgbàtọ̀mọdé, ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin, ẹ yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi. Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́ máa rí. Mo ní ẹ máa yọ́nú sí mi.
Olaba.
Ọkùnrin ẹ yọ́nú sí mi, obìnrin ẹ yọ́nú sí mi. Gbogbo ẹni bá yọ́nú sí mi o. Ó ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́ máa rí.
Ọlọ́pàá máa kó anybody jẹ́ ń gbà.
Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Èmi jáyé orí mi, adé orí ọ̀kìn. Kì í dẹ́ ṣe mímọ̀ ṣe adé orí ọ̀kìn. Kì má dẹ́ ṣe mímọ̀ ṣe adé orí ọ̀kìn. Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Ọmọ aládé àlàáfíà adé orí ọ̀kìn.
Wristwatch and cup of tea o. Then we can greet.
Will you keep quiet?
Ah!